Àlùfáà tó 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 àlùfáà.
Ilorin, the capital city of Kwara State, is blessed with a man called Sheikh Alimi, the light that brought to the fore the unchallengeable empire of the Emirate which stands till date. The first emir of Ilorin was Abdul Salami Dan Saleh Alimi, who ruled between 1824 to 1842. He was succeeded by Shita Dan Saleh Alimi, who ruled between 1842 to 1860. Zubair Dan Abdul Salami was the third emir who ruled between 1860 to 1868. Aliyu Shita Dan Shita ruled between 1868 to 1891. Later, Sheikh Mohammed Zubair was in control between 1891 to 1896. The sixth emir of Ilorin was Sulaiman Dan Aliyu, who ruled between 1896 to 1914. Shuaib Bawa Dan Zubair became the emir of Ilorin between 1915 to 1919. He was succeeded by Abdul Qadri Dan Shuaib Bawa between 1920 to 1959. The mover and shaper of history, Sheikh Zulkarnain Gambari Dan Laufe, who happened to be the ninth emir, ruled between 1959 to 1991. He was succeeded by Malam Aliyu Dan Abdul Qadri between 1992 to 1994. Then came the game changer and the unequal history maker, the 11th Emir of Ilorin, Alhaji Dr. Ibrahim Sulu Gambari, CFR, who rebranded and still is rebranding the face of the Ilorin Emirate in a way that resonates peace, harmonious relationship and progress in the city.
بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين.
As a tradition, Ilorin under Emirate is forebearer and forerunner of purely Islamic culture, which is evident in virtually all Islamic festivities such as Eid al-Kabir, Eid al-Adha, Hijrah and Maulid Nabi celebration. These festivities are laced with socio-cultural activities which are inherited and guarded over time from the founders of Ilorin. One of such cultural activities is Durbar. Durbar from history is horse race challenge among the warriors known as jihadists in the early 14th century, where horses will be dressed gorgeously and be put to race in front of the then emir.
Ọmọ òkú ọmọ kẹ́ńtẹ́ ní ọba wẹ̀rẹ̀ ọmọ tó bẹ́ẹ̀ ní ìgbà nítorí ọmọ ọlọ́gbọ́n àdìbà jẹun kò gbẹ́lẹ̀ kọta fowó ra tí wọ́n kọ̀lọ̀kọ̀lọ̀ bìbìbìbì. Ìlọrin àníbàjẹ́ bọ́bá sùúrù Ìlọrin.
The word Durbar is derived from the British colonial system. The Indian traditional rulers or princes used to entertain The colonial masters on their, whatever was their Salah day, with a demonstration of horses, riding of horses, decorating horses and decorating men who are to be on top of the horses. So that became an annual event. And by the same token, I believe, directly or indirectly, the British met in the northern state a tradition that they also decided not to interfere with. And among such traditions is Durbar. Durbar is a celebration that occurs on Salah Day or a particular day fixed for Durbar after the Salah Day, Eid al-Kabir or Eid al-Fitr.
The horses of the then chief warriors such as Balogun Gambari, Balogun Fulani, Balogun Ajikobi, and Balogun Alanamu would then ride past, while the emir would then ride his beautifully dressed white horse with pomp and pageantry. Over the time, Durbar horse race has been a constant celebration that comes at the instance of every Eid prayers. This comes after the Eid prayer when the emir returns to the palace and the Durbar takes place in front of the emir's palace. As the 11th Emir of Ilorin, who understands the values and virtues of being the custodian of cultural heritage, Alhaji Dr. Ibrahim Sulu Gambari, CFR, deemed it fit to celebrate the 2018 Durbar in grand style.
By the advice of my very able, enlightened citizens of Ilorin, they decided that they should not allow this thing to die down and that this must be revived and revived well. And I said to them, "Well, good. Before, before, I am a protector of customs. Now I'm only not going to protect custom, I'm going to improve on customs. So we are going to do what we call Grand Durbar. And that is what you witness here in Ilorin. This thing came from the heart of the people. It's the people's demand that brought it back. It is not because I want to be seen riding a horse. But by the grace of God, unless you go and see, you know what happened. It is the people of Ilorin that actually demanded a go back to Durbar that we used to know. This time around, the one we have just done is unsurpassed by anyone. I think it will go down as unprecedented in form of enlargement, in form of display, in form of dressing, in form of, in fact, everything, indeed everything. Those who are not even natives join us. All the Igbo citizens of Ilorin here were all out. They closed their shops and they joined us in merriment. That's what I want to see happening, and that's what actually happened.
All roads lead to Ilorin, the Kwara State capital, this year, as the world map points its bearing toward the Ilorin city to celebrate the Grand Durbar, which has never been celebrated in that magnitude anywhere before. Every household in Ilorin Emirate danced to the sound of the drum as each house, street, ward, district and association turned out en masse to celebrate with the Emir of Ilorin, Mai Martaba Sarkin Musulmi, Alhaji Dr. Ibrahim Sulu Gambari. On the second day of Eid al-Kabir, the 22nd of August 2018, the four walls of the Ilorin Emirate were filled up with the people As horses were dressed in a beautifully decorated attire in different stripes and styles, warming up for the Grand Durbar. Riders were drawn from different ethnic groups of the Federation, which include Hausa, Yoruba, Fulani, Nupe, Baruten, Igbo, to mention but few. As early as 7 o'clock in the morning, tambari drums and kakaki dominated the tunes of the city as fluters and drummers tore round the city for the accentuation of the Grand Durbar. The Emir of Ilorin, Alhaji Dr. Ibrahim Sulu Gambari CFR, and his royal entourage paid observatory tour round the Ilorin metropolis in his royal chariot laced with beautiful horses, accompanied by tambari drummers and kakaki. It was indeed a show of royalty as mammoth crowd ushered the emir into the palace as the chant of Shehu, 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 Wallahu ya'simuka minan nas rented air, and the emir gave salutary response in pomp and pageantry.
Ẹ tún sọ pé ṣé, ẹ tún sọ pé ṣé, ẹ tún sọ pé ṣé, ẹ tún pariwo pé ṣé. Àní tí ìgbà ẹ tún wí lẹ́ẹ̀kan sí, ẹ tún wí lẹ́ẹ̀kan sí. Àní ẹ wí kí n gbọ́. Wallahu ya'simuka.
لا تخاف دركا ولا حول
ولا قوة.
سلام قولا Ẹ sọ pé ṣé.
من رب رحيم.
People from different walks of life no doubt were entertained by the local Ilorin traditional musicians such as Baba Jaigbade Alao, Iya Tanimawo, Iyabo Balu, Adisa Owala, and others.
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون. Wọ́n kọ́ ta lè dárúkọ tán lù lọ́rin kọ́lọ́n kó ọ̀la àwọn tí màá dárúkọ láàyè yìí kó fi ṣàlékún kẹrẹ àti gẹ́rẹ́ fáwọn tí nílé dárúkọ lọ́jọ́ báwa kí àwọn àfa wa. Ọlọ́run jọ̀ọ́ báwa kí àwọn àfa wa o, kó fèrè jì wọ́n, gbà wọ́n lọ́jọ́ ìdájọ́. Àṣehù Alimi Salihu Janta. Ẹ dákun, ẹ já pariwo ṣéhù.
Ṣéhù.
Ẹni bá pariwo ṣéhù ní dáadáa yóò jọba ìdílé wọn.
Ṣéhù.
Ó lè jọba Ìlọrin, àmọ́ ó jọba ìdílé yín, owó lọ́ba ìdílé ẹlòmíì. Látijọ́ tí wọ́n ti ń lówó ìdílé wọn, àlá ló fi ńlá. Bẹ́ẹ̀ bá fáwọn ẹni àná lọ́wọ́ wọn, ìwọ náà lówó ìdílé yẹn. Pariwo ṣéhù lára fọwọ́ wà lórí.
Ṣéhù.
Ní ṣéhù Zulu Karinaini, ẹ pariwo ṣéhù ní dáadáa.
Ṣéhù.
Bẹ́ẹ̀ gẹ́dọ̀ṣì ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ bàbá wa Zulu.
Ṣéhù.
Àwọn náà lọ́bẹ̀ ní ẹ pariwo ṣéhù ní dáadáa.
Ṣéhù.
Ká fáwọn ẹni àná lọ́wọ́ wọn kò ní dí tiwọn náà lọ́wọ́. Bàbá wa Zulu Karinaini akẹ́kàkàkà lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lẹ́ẹ̀fì mi ṣe. Bàbá Zulu Karinaini tọrẹtọrẹ ní bàbá, ẹ máa dárúkọ ṣéhù.
Ṣéhù.
Ẹni kò máa ẹni máa ò kọ́ Ṣéhù Zulu Karinaini.
Ṣéhù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ẹ sì jẹ́ a dúpẹ́ lọ́wọ́ aṣíwájú ẹ̀dá ọba Muhammadu tọ́dá kó wa.
Sallallahu alaihi wasallam.
Ẹ sì bá ń ṣe ṣéwù ọba lọ́rin.
Ṣéhù.
Ìsọ̀lópọ̀ ayé làbówó, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ọba wa. Àsọdún léyà Ọlọ́run ò járédé àyèdè, àdúpẹ́ alọ́yídì darí àsọ̀láyọ̀ tòní náà kún mọ́ Ọlọ́run ò ní járíjà kankan. Níwájú ayé làbówó ọba lérí gbogbo wa. Ìsọ̀lọ́ ọmọ aláwùfẹ́ ń sáàdù ẹlẹ́wìrì ìjà arúgbó àlùbọ́sà àbíkó tí lè rí ọmọ bọ́lá kalẹ̀ àtẹ̀rín àtọ̀wọ̀ wà nífìgbà láàrin gbogbo lọ́balọ́ba. Ẹ bá ń ṣe ṣéwù ọba lọ́rin. Ìsọ̀lópọ̀ lọ́jẹ̀ sí òmò ayé làbówó lọ́jẹ̀ sí òmò lọ́jẹ̀ sí òmò nílọrin kó tó jọba lérí gbogbo wa. Mo wá ní ìsọ̀lópọ̀ ọba o.
Ọba o ọba.
Ayé làbówó ọba o.
Ọba o ọba.
Láfẹ́ ń ṣáájú ẹlẹ́wìrì ìjà.
Ọba o ọba.
Mo wá ní ayé làbówó ọba o.
Sọlá òpó ọba o ọba.
Àníkẹ́ ayé làbówó ọba o.
Sọlá òpó ọba o.
Ìsọ̀lópọ̀ ọba o.
Ayé làbó ọba o ọba.
Ẹ dákun, ẹ̀rù ọba ní mọ́ba o.
Ẹ̀sìn ọba tó.
Ọba tí dáadé owó.
Ọba tó.
Ọba tí pàtẹ́ ìlẹ̀kẹ̀.
Ọba tó.
Ẹ mọ̀ pé ayé làbówó lọ́ba tiwa ìsọ̀lá òpó.
Oníbí yóò fi tọ́ba ṣe yọ̀tẹ̀.
Ayé làbówó lọ́ba tiwa ìsọ̀lá òpó.
Bí yóò fi tọ́ba ṣe yọ̀tẹ̀.
Sùlù Gàmbàrí lọ́ba tiwa ìsọ̀lá òpó.
Mo ti délé ọba lè wá sáwá. Mo ti délé ọba lè wá sáwá. Àjò lè jìn kọ́ mọ́ gbàgbélé. Àjò lè jìn kọ́ mọ́ gbàgbélé. Mo ti délé ọba lè wá sáwá.
Gbogbo ọmọ Kwara pátá sẹ́rí èyí dáadé àbí
Dandan jẹ́ ọ̀dà fún gbogbo wa.
Èyí ti dára, àti délé ọba, ẹ mọ́ gbàgbé àṣà wa. Ẹ jágbé lárugẹ, ẹ mọ́ gbàgbé àṣà wa. Ọ̀yá jò lè dùn kọ́ mọ́ gbàgbé lé. Àjò lè dùn kọ́ mọ́ gbàgbé lé. Ẹ jáde lé ọba lè wá sá wa.
Gbogbo àfáà lọ ní adúpẹ́ lọ́wọ́ ní ẹsẹ̀ ẹ̀kọ́ àdúró ti wà ọlọ́mọ padà lẹ́yìn gbogbo wa.
Ọ̀yá kí là ń fọ ọba pé ọba òun láláṣẹ ọba.
Ìṣọ̀lá akílà ń fọ ọba pé ọba ọba aláṣẹ ọba.
Ọ̀yá ọba tó tóbi àrò ọba òun láláṣẹ ọba.
Ìṣọ̀lá ọba tó tẹ̀ pàlẹ̀kẹ́ ọba ọba aláṣẹ ọba o.
Ní kí là ń fọ ọba pé ọba òun láláṣẹ ọba.
Ìsọ̀dọ̀ òpó mọ́lẹ́wà mọ́lẹ́wà ládé ni ìsọ̀dọ̀ òpó omi àtò ìṣèbù mọ́jú òpó rọ̀ṣà òpó gbàjálẹ̀ mọ́lẹ́wà ọba wa ló ní a máa ro iná sọ̀sọ̀dọ̀ òpó ilẹ̀ yún.
Ẹ̀rù ọba ni mo bá ọba tó.
Ọba tó tó bí aró ọba tó.
Ọba tó tẹ̀ palẹ̀kẹ́ ọba tó.
Ọba tó tẹ̀ pàlẹ̀kẹ́ ọba tó.
Nígbà yẹn Olúwa ló ní ìlú Èkó, bàbá olóbì ló ní Ìlọrin, pẹ̀lú bọ̀bọ̀ rẹ̀ division. Nígbà yẹn Olúwa ló ní ìlú Èkó, bàbá olóbì ló ní Ìlọrin, pẹ̀lú bọ̀bọ̀ rẹ̀ division. Epo àkàrà kọ̀mú bẹ́ẹ̀ nìbàdàn.
Akọ́mù mi Dáúdà.
Epo àkàrà kọ̀mú bẹ́ẹ̀ nìbàdàn.
Akọ́mù mi Dáúdà.
Àdìó ń bẹ lágége.
Àdìó lọ bá sísá.
Aládìó ló lágérígé.
Àdìó lọ bá sísá.
Ìgbà tó yá ó di fújì.
Olúwa ọba wa yóò lórí Ayíǹde mi Síkírù.
Àwa máa yọ̀ o, orí bá wa ṣe àwa máa yọ̀ o, àdúpẹ́. Orí bá wa ṣe àwa máa yọ̀ o. Ọpẹ́ tá a dá o, ìlú Álímì torí dá wa sí, àdúpẹ́. Ìlú Álímì torí dá wa sí. Àjogún kéwú, Ìlọrin jogún ìmọ̀ tó pé tó yege. Àjogún kéwú, Ìlọrin jogún ìmọ̀ tó pé tó yege. Àwa Ìlọrin, Ìlọrin ò gbọ́dọ̀
jájá.
A kì í jẹlẹ́dẹ̀
Ìlọrin kì í ságbèrè.
A kì í jẹlẹ́dẹ̀ Ìlọrin kì í ságbèrè. Àjogún kéwú, Ìlọrin jogún ìmọ̀ tó pé tó yege.
Àjogún kéwú.
Ìlọrin jogún ìmọ̀ tó Tabayọ̀ sí ìlú Èkó, tabayọ̀ sí Ìbàdàn, tabayọ̀ sí ìlú Oǹdó, tabayọ̀ sí Kánò, níbikíbi tí a lè dé o, àpọ́nlé Kùránì ń bẹ
pé tó yege. lára wa.
Oúnjẹ Yusufu ní múmìnì, ní múmìnì, ní múmìnì. Oúnjẹ Jékọ́bù nígbàgbọ́, nígbàgbọ́, nígbàgbọ́. Òdegbò olóró ọjàjà yìí, ọlọ́wọ́ yanjú ẹ̀ bó dọ̀run.
Oúnjẹ Yusufu
ní múmìnì, ní múmìnì, ní múmìnì. Oúnjẹ Jékọ́bù nígbàgbọ́, nígbàgbọ́, nígbàgbọ́. Òdegbò olóró ọjàjà yìí, ọlọ́wọ́ yanjú ẹ̀ Àwa múmìnì.
bó dọ̀run.
Lódodo bá ṣe ń kírun nígbà àwẹ̀, ẹ dákun, nígbà àwẹ̀ bá tán, ẹ jẹ́ á máa kírun, kírun má dọ̀tá wa.
Ẹ dákun aráyé.
Ká máa kírun, kírun má dọ̀tá
wa. Ẹ dákun aráyé.
Ẹni tó bá lè bínú, ẹni kọ́ máa ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ tó fògùn ọdún ṣe, ìṣẹ́jú kan àbọ̀ yóò kóra sí kànga. Ọlọ́run tó wà pẹ̀lú inú bíbí. Jẹ́dá ṣe bẹ́lẹ̀ bẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀, ṣe bẹ́lẹ̀ bẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀. Ẹnìkan ra fọ́jú, ọfà fọ́jú lówó. Ẹnìkan ra fọ́jú, ọgbà pọ̀pọ̀ ẹ̀ sọnù. Ṣe bẹ́lẹ̀ mẹ́rin tí ń ṣiṣẹ́ sùúrù tí wọ́n tọ̀ tọ́lọ́ wọ́n tọ̀. Èrò bàjẹ́ tẹ́ bá rò sí sọ́lá o, kó tó di lálẹ́ gbogbo ẹ̀ ló fò lọ. Tiwa màmá láti dára lè bá dá ọba bàtẹ̀dá jẹ́. Àṣẹṣe wù lẹ́ẹ̀kan. Ìjọba àdé bá ń kọrin àdàbí amadakẹ́ wọn.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Àti pé ní máa ń bẹ̀ lọ́dọ̀ ọba lọ́rin, Sùlù ọba, ìṣọ̀lókò ọba sọ̀lúlẹ̀rọ̀.
Wàláì.
Ìṣọ̀lókò tó yọba tí gbogbo lùnú yìí, Sùlù ọba, Ìṣọ̀lá ọba, Mamadu ọba, Káàdì ọba, bàbá ìyá rẹ̀ ọba ni, Káàdì ọba. Ìṣọ̀lá ọmọ Káàdì ọmọ Gèlà ní ọmọ ọba tó tún bí ọba ni.
Ọba tó nípìlẹ̀.
Ọba tó bí ọba, ìṣọ̀lókò ọba rẹ̀ nípìlẹ̀. Ọba tí ń tọ̀lú lérò.
Wàláì.
Ọba tí ń ṣe gbogbo, tí ń ṣe ti gbogbo ìlú ọmọ sọ Ìṣọ̀lá mọ́ Káàdì Màgèlà ní. Ojú wa dàlú lọ́rí bójú kókó ní ti dálé ọba. Bójú àgùnlú ti dáka àwọn olùdó. Sùlù ọba, Ìṣọ̀lá ọba, Ayélabówó ọba. Ìṣọ̀lá ọmọ Káàdì ọmọ Gèlà ní ọmọ Ayélabówó. Olóyè ní bàbá rẹ̀, ọba ló bí ọkọ tó lọ. Ọba tún ní bàbá ìyá rẹ̀. Ìṣọ̀lá ọmọ Bọ́lá dà. Ọmọ Bọ́lá dà máa ṣe fi. Ọmọ Bọ́lá dà máa ṣe fi. Ọmọ Bọ́lá dà máa ṣe fi. Ìṣọ̀lá ọmọ Sùlù.
Ìṣọ̀lá ọmọ Sùlù.
Kàkà kélé báwo ni bàbá Sùlù bàbá náà gòdè.
Ìṣọ̀lá ọba Sùlù.
Ọmọ Sùlù ọba. Ọmọ Àlàbí ọmọ báwọ̀ ọmọ bá lọ́rin. Ọmọ ayé làbó ọba. Ọmọ Àlàbí òkú ọmọ Bọ́lá dá ọmọ Gèlání.
As a celebration of culture, Kingbe dance, which is native to Ilorin, was not out of place.
Ìdọ̀bálẹ̀ la ó fi kọ́ba. Ìdọ̀bálẹ̀ la ó fi kọ́ba. Àyíkọ́ba lóró, ìdọ̀bálẹ̀ la ó fi kọ́ba fàràyọ́ láṣà. Sùlùkà lẹ́yìn ọba ọba Sùlù. Ilé ọba mọ̀dára. Ilé ọba mọ̀dára. Ọba kọ́lé ọba rí kò. Ilé ọba mọ̀dára fàràyọ́. Sáwọn lélẹ̀ Sùlùkà lẹ́yìn ọba ọba Sùlù. Àwọn ò fẹ́ kàṣà wọn ò parẹ́ rárá. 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 Àwọn ò léegun, àwọn ò lóró. Àwọn ò fẹ́ kàṣà wọn ò parẹ́ rárá. Wọ́n ní ìdágbójúlé onílù àfà. Àwọn ò fẹ́ kàṣà wọn ò parẹ́.
Other cultural performances from other tribes found their places in the event, which added color and glamour to the Grand Durbar.
Sarki ayar Allah gauna da lafiya, sarki zaki ta zo mai da mara yaki rana mudun aiki aiko ta gobe ce sai ta faɗi. Sarki tangallayi lafiya.
Lafiya Alhaji Sulu Gambari Ibrahim Emir of Kwara baki ɗaya.
Ka gagara jirgi sadibi uban Abubakar namijin dole. Lafiya uban Abubakar sarkin Hausawa, kira nake ina karawa babba sai babba gayya mai kara ita ta yaro. Sarki Tangallahi zauna da lafiya namijin dole. Arna tsoron ka suke ka gagare su sarki mai daraja. Tambura sai mai fada. Lafiya Alhaji Sulu Gambari Ibrahim Emir of Kwara namijin dole. Baba uban baba na gaishe ka sarki ka ke mai da mara yaƙi.
All the traditional chiefs, illustrious sons and daughters of the Ilorin Emirate, both home and abroad, which include the Senate President for the Republic of Nigeria, Alhaji Dr. Abubakar Bukola Saraki, graced the epoch-making occasion.
It brings everybody together as a family to bond for love, to appreciate what our culture, and a lot of younger generations for time also have not had the opportunity to do this. And I think it's good, and we hope we will sustain it. And our rich culture will ensure that we continue to appreciate it and nurture it.
The chairman organizing committee of the Ilorin Grand Durbar, Alhaji Yahya Lapansapa, observed that success of the event was a sign of victory for the emir.
We want unity in diversity. We want to bring people together. We want to be one. We want to be a nation for a people. That is why you can see everybody, every four corners of Ilorin Emirate are here today. All our leaders, all our traditional rulers, we are all here. Old, young, men, women, everybody is here today. Emir is so happy. Emir is so happy. We thank God for all of us. We will continue to do this, inshallah, every year by the grace of God.
The Emir of Ilorin, Alhaji Dr. Ibrahim Sulu Gambari, CFR, was full of appreciation and total gratification to all that made the event a success story. The Emir, who was full of joy and satisfaction, expressed his unreserved appreciation to the unflinching support received from many individuals, organizations, associations, and companies, which include Tuyil Pharmaceutical Company.
I appreciate everybody that turned up to revive what is our own, and they do it joyfully. I don't see any opposition at all. In fact, it was non-political, and everybody saw it practically made unpolitical. All the people that are doing politics are here assembled, and we don't see anybody that will say, why is Mr. Party X, Party Y? But we really, every important people, every citizen of Ilorin came out. And you can see there was no slogan, there was no political singing, there was nothing. We just want to be Ilorin people on that day, that stood us all. And for this reason, I have to appreciate those who contributed their earnings, their wealth to boost this event. I'm very grateful to all the traditional rulers who turned up, from the Baloguns to Imams to Alangwas to Magajis to traditional title holders like Zana Sagaya and Jerma Belgore. You know, all of them were here. Waziri of Ilorin was there in his own splendor. There are many of them. So much that we don't even want to record anybody who is not here. So for that reason, I thank everybody.
The Ilorin Grand Durbar henceforth will not only resonate in the very minds of many, but also pose Ilorin as a center of attraction for tourism in the future.
Ọlọ́nkọ́ má bá yọ ọmọ Zulu jẹ́ o. Ọlọ́nkọ́ má bá yọ ọmọ Zulu jẹ́. Ìlọrin ò ní bàjẹ́ fún Bùráhímà. Ọlọ́nkọ́ má bá yọ ọmọ Zulu jẹ́. Ọlọ́nkọ́ má bá Gbàgbé nílùú Àlímì. Bàbá ní ká má gbàgbé nílùú Àlímì o. Bàbá èmi àlùṣètò mẹ́rẹ́ndé. Lọ́kejì ọdún wọn yẹn máa bọ̀ wá bẹ́ẹ̀ o. Bàbá èmi àlùṣètò mẹ́rẹ́ndé. Ọba wa ló pè wá ká máa bọ̀ wá bẹ́ẹ̀ o. Bàbá èmi àlùṣètò mẹ́rẹ́ndé. Ọkùnrin nílọrin láti bò sí pé o. Bàbá èmi àlùṣètò mẹ́rẹ́ndé. Obìnrin nílọrin láti bò sí pé o. Bàbá èmi àlùṣètò mẹ́rẹ́ndé. Kájẹ́sí kò wù nígbà níbi lọ́wọ́. Bàbá èmi àlùṣètò mẹ́rẹ́ndé.